Well, as usual, Turkish Airline, a very great airline. Ọmọ Yorùbá, ìjọ làwa náà máa lè sọ pé a máa wà proud pé a ní airline tiwa, airline tó máa máa gbé wa láti Europe, láti Asia, láti Africa nígbà tá a bá fẹ́ travel. Nígbà táwọn kan bá ń tako ìrìn àjò yìí, táwa kan fà síwájú, táwọn kan fà sẹ́yìn, ló ń jẹ́ kó máa pẹ́. Èmi mọ̀ pé dúdùn lọ́sàn máa sọ láìpẹ́ láì jìnnà láṣẹ Èdùmàrè. Koiki Media, bringing the world closer to your doorsteps. Istanbul Airport, wo airport bó ṣe tó, wo airport bó ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, olúkálukú ń lọ sí different places. Sórí gbogbo ìlú tí flight yìí ń lọ, ó ń lọ káàkiri káàkiri káàkiri, torí pé owó ló máa mú wọlé fún wọn nígbà tó build infrastructure, infrastructure tó tó infrastructure. Bọ̀ lọ́dọ̀ tiwa, gbogbo ilẹ̀ Yorùbá pátá, ṣé wọ́n wà proud bí ilẹ̀ Yorùbá ṣe rí lénìí? Ǹjẹ́ o lè fi sọ pé ilẹ̀ Yorùbá tí wọ́n ń wò lénìí, ẹ́ o lè fọwọ́ ẹ̀gbá rí pé tá a bá remain in one Nigeria, tá a exit, kí ni wọ́n rò pé ó máa ṣẹlẹ̀? Ẹ́ gbogbo eléyìí la ṣe ń sọ pé kájọ ṣe kí ni, kájọ múra, ká gbára wa sílẹ̀. Sórí gbogbo ìlú àgbáyé, gbogbo ìlú tó ń wò yìí, ẹ́ gbogbo ìlú tó ń wò yìí, international departure: Sochi, Moscow, Berlin, títí dé Tokyo, Bangkok, títí dé Tehran, Milano, títí dé Kazan, Riyadh, Boston, Ercan, Vilnius, Warsaw, títí dé Paris, títí dé Vienna, Addis Ababa, Accra, Rome, lọ sí Casablanca, Barcelona, Zanzibar, Jeddah, Budapest, Colombo, Dubai, Kigali, Hamburg, Dakar, Frankfurt, London, New York, Stuttgart, Basra, Sofia. Àwọn ìlú mi wà nínú àwọn ìlú tó ń wò yìí. Ẹ́ tí bá sọ fún ẹ pé most of those countries, èmi ò tó population ilẹ̀ Yorùbá, ìwọ wá ń takú pé ká má kúrò nínú Nàìjíríà. Why? Kí ló dé? Nàìjíríà ò ń ṣe country, oríṣiríṣi ìlú ló wà nínú ẹ̀, and that's the reason why tí Yorùbá gbọ́dọ̀ exit, a dẹ̀ máa exit láìpẹ́ láì jìnnà. Koiki Media, bringing the world closer to your doorsteps. Owó pé kí ni mò ń ronú, à ń wo ibi tí Nàìjíríà gbé wa dé, ìdí tí púpọ̀ nu wa ṣe kúrò ní Nàìjíríà. Àwọn tó wà nílé náà, tó bá l'opportunity, wọ́n máa já dànù, torí pé wọ́n wà restricted ní o, wọn ò l'opportunity ní o. But tó bá wá jáde, wà wá rí i pé gbogbo tá à ń sọ̀rọ̀ lé lórí, òun ló kéré jù nínú ayé. But àwọn tó wà níta, wọ́n sọ fún ẹ pé kò rí bẹ́ẹ̀, Nàìjíríà sì máa dà. Má jẹ́ kẹ́ni kankan fòlẹ̀. Nàìjíríà ti expire, kò ní ìwúlò kankan tó ń ṣe fọ́mọdé, kò wúlò kankan tó ń ṣe fàgbàlagbà. Jẹ́ ká jọ jàjàgbara yìí, ká jọ gbara wa sílẹ̀. Má tún bọ́ lóṣèlú campaign 2027. Gbogbo ìtẹ́tí campaign láti 1999, kí ni result ẹ̀? Kò mú result kankan jáde. Education zero, security zero, welfare zero, passport useless. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti sùn lọ nípa pé Fúlàní pààyàn. Ìdí táwa ṣe ń sọ pé ọ̀nà àbáyọ kan tó kù òun ni pé kólúkálukú demand pé kí Yorùbá exit kúrò lára Nàìjíríà. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ṣé Yorùbá lè dá dúró? Yes, why not? Yorùbá ṣe lè dá dúró. 60 million ní wá. Àìmọye ìlú tó wà káàkiri àgbáyé tó tó 1 million tó dá dúró. Kí láǹfààní pé a wà nínú country tí kò recognize wa as a citizen, táyà wa máa máa já nínú orílẹ̀ ilẹ̀ wa, tí a lè ṣe tó wù wá nítorí pé a máa máa ronú àwọn ẹ̀yà tó kù? Eléyìí la ṣe ń sọ pé Yorùbá nation, solution kan tó kù kí a lè fi kúrò nínú Nàìjíríà. Istanbul la wà nísìn. Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ìlú ló ti gba bíbá kọjá, tí ó yẹ pé àwọn ọmọ ìlú wọn, èyí tí Wọ́n bá fẹ́ níjọba wọn máa ṣe. Ṣé n ta fẹ́ ní ìjọba Nàìjíríà ń ṣe fún wa? Ìbéèrè ni gbogbo wa la gbọ́, ṣùgbọ́n èdè tó ń sọ, wá sọ èdè wọn. Nígbà tó bá sọ èdè tán, wá ṣẹ̀ wá sọ èdè Gẹ̀ẹ́sì fún àwọn international. Ṣùgbọ́n do not leave your luggage unattended. Kò tó bá ti fi luggage sílẹ̀, ó máa di kí ni? Á jẹ́ pé ẹlòmíì máa gbé. So ìwọ ọmọ Yorùbá tó ń takò pé kí ìran ẹ̀ kó dá dúró, yẹ́rẹ́ wò, ọ̀rọ̀ 2027 nǹkan ni solution. Solution ta ní nísìnyí ni pé kí Yorùbá dá dúró, kí Ìgbò dá dúró, kí Haúsá dá dúró, kí Ìjọ dá dúró, kí gbogbo wa jọ meet, lájọ máa ṣe economy, ká máa jọ bá ara wa rà, ká tà, ká ṣiṣẹ́ lọ síbẹ̀, báwa náà ṣe ń ṣiṣẹ́ káàkiri lọ gbogbo àgbáyé. Eléyìí la ṣe ń pariwo pé self-determination, inalienable right ni. Ìjọba dẹ̀ gbọ́dọ̀ respect right yẹn, ó ti di dandan. Mo kí gbogbo ọmọ Yorùbá o nílé lóko. Ṣé Yorùbá lè dá dúró? Yes, why not? Yorùbá ṣe lè dá dúró. 60 million ni wá. Àìmọye ìlú tó wà káàkiri àgbáyé tó tó 1 million tó dá dúró. Kí láǹfààní pé a wà nínú country tí kò recognize wa as a citizen, táyà wa máa máa já nínú orílẹ̀ ilẹ̀ wa, tí a lè ṣe tó wù wá nítorí pé a máa máa ronú àwọn ẹ̀yà tó kù? Eléyìí la ṣe ń sọ pé Yorùbá nation, solution kan tó kù kí a lè fi kúrò nínú Nàìjíríà. Istanbul la wà nísìn. Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ìlú ló ti gba bíbá kọjá, tí ó yẹ pé àwọn ọmọ ìlú wọn, èyí tí wọ́n bá fẹ́ níjọba wọn máa ṣe. Ṣé n ta fẹ́ ní ìjọba Nàìjíríà ń ṣe fún wa? Ìbéèrè ni gbogbo wa la gbọ́, ṣùgbọ́n èdè tó ń sọ, wá sọ èdè wọn. Nígbà tó bá sọ èdè tán, wá ṣẹ̀ wá sọ èdè Gẹ̀ẹ́sì fún àwọn international. Ṣùgbọ́n do not leave your luggage unattended. Kò tó bá ti fi luggage sílẹ̀, ó máa di kí ni? Á jẹ́ pé ẹlòmíì máa gbé. So ìwọ ọmọ Yorùbá tó ń takò pé kí ìran ẹ̀ kó dá dúró, yẹ́rẹ́ wò, ọ̀rọ̀ 2027 nǹkan ni solution. Solution ta ní nísìnyí ni pé kí Yorùbá dá dúró, kí Ìgbò dá dúró, kí Haúsá dá dúró, kí Ìjọ dá dúró, kí gbogbo wa jọ meet, lájọ máa ṣe economy, ká máa jọ bá ara wa rà, ká tà, ká ṣiṣẹ́ lọ síbẹ̀, báwa náà ṣe ń ṣiṣẹ́ káàkiri lọ gbogbo àgbáyé. Eléyìí la ṣe ń pariwo pé self determination, inalienable right ni. Ìjọba dẹ̀ gbọ́dọ̀ respect right yẹn, ó ti di dandan. Mo kí gbogbo ọmọ Yorùbá o nílé lóko. Lẹ́ẹ̀kan sí, gbogbo ìgbà ni àwọn èèyàn ní kí ni ìdí tí Yorùbá ṣe gbọ́dọ̀ gba country tiẹ̀. Ìdí ni pé àwa àti àwọn ẹlẹ́yà tó kù wa kì í ṣe elédè kan náà, culture wa yàtọ̀. N tó dẹ̀ ń pè ní country ni pé kẹ́ máa sọ èdè kan náà, kẹ́ jọ máa hùwà kan náà. Ìwà tiwa àti tàwọn Yíbò kò papọ̀, ìwà wa àti àwọn Ìjọ kò papọ̀, ìwà tàwa àti tàwọ́sá kò papọ̀. So ìyẹn ní ìdí kan lára ọ̀pọ̀lọpọ̀ ìdí tí a ṣe gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà. Koiki Media, bringing the world closer to your doorsteps. Koiki Media, bringing the world closer to your doorsteps. As we continue our campaign, many people ń béèrè pé ṣé ó ṣeé ṣe kí Yorùbá dá dúró nínú Nàìjíríà? Mo ní yes, kò sí tó possible, torí pé Nàìjíríà kọ́ ni ìlú tó máa kọ́kọ́ pín, kò dẹ̀ ní jẹ́ the last country tó máa pín. Ọ̀pọ̀lọpọ̀ ìlú sì máa pín lágbàáyé, torí àwọn tó tò ní 1884, wọ́n ti ṣe jìbìtì, and that's the reason why tí Nàìjíríà ṣe máa pín. Koiki Media, bringing the world closer to your doorsteps. As we continue our campaign, many people ń béèrè pé ṣé ó ṣeé ṣe kí Yorùbá dá dúró nínú Nàìjíríà? Mo ní yes, kò sí tó possible, torí pé Nàìjíríà kọ́ ni ìlú tó máa kọ́kọ́ pín, kò dẹ̀ ní jẹ́ the last country tó máa pín. Ọ̀pọ̀lọpọ̀ ìlú sì máa pín lágbàáyé.
Torí àwọn tó tó ní 1884, wọ́n ti ṣe jìbìtì, and that's the reason why tí Nàìjíríà ṣe máa pín. So we're finally back, London Heathrow Airport, as we now find our way out to the. So this is arrival. That's the arrival. So that's the Heathrow Airport there. You can see it. Dúpẹ́ f'Ọlọ́run. Very good. A ti dé sí London Heathrow, ibi tí a ti fẹ́ collect luggage wa. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo kí Professor Akintoye, kú ìnáwó, a kú birthday àdẹ̀kù ti màmá wa Olúbùsọ́lá Juliet tí a ṣe ní Èkìtì. Mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọlọ́run Elédùmarè bá ń dúró tì yín. Mo á lọ bẹ́ẹ̀, mo kí gbogbo ọmọ Yorùbá tí a dúró ti bàbá wa Akíntóyè. Èmi náà ti dé London padà, àmọ́ bí ṣe sọ, nígbà tí wọ́n bá ti lu aago, kí gbogbo wa ká múra sílẹ̀, ká jáde, ká lè tètè gbára wa sílẹ̀ nínú oko ẹrú, torí inú oko ẹrú la wà. Nígbà tí mo fẹ́ wọlé nísìn, immigration officer tó bá mi sọ̀rọ̀, ó ní 1985 lòun wà ní Nàìjíríà fún 5 years. Ó nígbà yẹn lọ close land border, so máa ń gba Kútọ́nù náà ló máa ń gbà travel wá sí London nígbà ayé Babangida nìyẹn o, nígbà ayé Babangida. Torí mo bí mo ní ó náà ń ṣe business, but apparently High Commission ló ń bá ṣiṣẹ́. Ṣe rí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ ó dìgbà tíyàn bá engage àwọn tí wọ́n ní brain. Mo máa ń sọ fún mọ́mísí pé I'm sure pé gbogbo náà ló mọ bí ó ṣe ń lọ, but inú ibẹ̀ làwọn tí ń jẹ, so ẹ lè blame wọn àbí? Àwa la máa gbára wa sílẹ̀ o. Just today ni arákùnrin yẹn sọ fún mi pé òun wà ní Lagos for 5 years, but apparently wọ́n ti close land border. So ìgbà Babangida kẹlẹ̀ ògbà yẹn, Babangida náà nísìn, ẹ̀rí bó ṣe wà lórí wheelchair after 32 years. Ó ní ká má bínú, ká má bínú pé òun dáràn sí wa lọ́rùn. Àwa la máa wá gbára wa sílẹ̀ o. Kò sẹ́nì kankan tó ń bọ̀ wá gbẹ̀yìn kankan sílẹ̀. Àbọ̀rọ̀ mọ̀ye yín nísìn, kò sẹ́nì kankan tó ń bọ̀ wá gbẹ́ anybody sílẹ̀. Àdúrà wa gbà láṣẹ Èdùmàrè. Koiki Media, bringing the world closer to your doorsteps.
Check-in yapmam saat söylüyorum. Check-in yapmasa uçağı İstanbul'a de satıyorlar. Olabiliyor yani. Bize son 24 saat kala veya 12 saat kala.
The place no come dey shine again, come dey dull. So na that one be they say they no allow them to pass. I have to go and do another passport. I beg them, they no gree. All those people, they dey wicked. I think I say if I reach where they go, I go do am. They say that I get passport number. The passport never expire.
Koiki Media, leaving Cotonou on the Turkish airline, bringing the world closer to your doorstep. So, moving out, heading out, heading into the aircraft in a minute. And it is Koiki Media bringing the world closer to your doorsteps. Tó Cotonou Airport, níbẹ̀ ni a wà yìí tí a ti ń gbéra láti padà sí UK.
Mo kí Professor Akintoye lẹ́ẹ̀kan sí, bẹ́ẹ̀ ni mo kí olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọlọ́run Elédùmarè bá ń dúró tiẹ̀. Mo kí bàbá Akíntóyè, mo kí gbogbo ọmọ Yorùbá. Ká lọ máa múra sílẹ̀ fún mega rally. Àwa náà padà bọ̀ lágbára Ọlọ́run. Gbogbo àjọ máa ṣe ni. But for now, a ní tún láti dé UK ká tún lọ wo bó ṣe ń lọ. A wà ní Kútọ́nù Airport níbi tí a ti máa fò. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Yorùbá Nation, òun nìkan ní ọ̀nà àbáyọ. No retreat, no surrender. Àbí a máa délẹ̀ lérí lágbára Ọlọ́run. Iṣẹ́ tó kù ni pé ká béèrè fẹ́tọ̀ wa. Self-determination kò ń ṣe crime, is an inalienable right, and that right must be respected by the federal government. So n tó kàn ní sí ni pé ká béèrè fún ibi tí ẹ̀tọ́ wa wà. Tá a bá ti béèrè fẹ́tọ̀ wa, olúkálukú máa máa lọ síbi tó yẹ kó lọ. Ìwọ náà wo bí airport ṣe rí nísìn, wàá lè travel. Tá a bá béèrè pé ọmọ ìlú wo ni ẹ́, wàá ní ọmọ Yorùbá country. Àbọ̀rọ̀ mi yẹn nísìn, à ní economy tó ń ṣiṣẹ́, Fúlàní ò ní máa pa wá. Àwọn olè jẹgúrújẹrá politician, a lè sọ fún wọn pé enough is enough. Tó bá ti ní ká jáde fún rally, olúkálukú ká jáde o, ká béèrè fẹ́tọ̀ wa. Koiki Media, bringing the world closer to your doorsteps. No going back. You want me to call them? Call them. They say sit. You want to move forward? Well, this is the Istanbul airport, and this is Koiki Media. So let's take you on a quick tour and see what the airport looks like so that we can be able to appreciate the wonders of technology and the wonders of the great work that many people are enjoying. The meeting point of the world, that is the Istanbul airport. So as you can tell, quite a lot of travelers are moving from point A to B. A lot of flight, many destinations, and that means the airport is working 24/7. A lot of services that needs to be provided. And also, let me confirm that there is a free internet access at this particular airport. So we've just come onto the, I believe, the layer, the first floor of the airport. And right here, as you can see, you can buy your toys, and many flights are traveling from here. We have flight going to Houston, Detroit, London, Sofia, Riyadh, Berlin, Moscow, Cotonou, and quite a lot of activities on this particular airport. And right there and there, Koiki Media, we bring the world closer to your doorsteps. And that's exactly what we do as we continue to give you the back view of these beautiful airports. A very nice one, as many people are traveling from here. And I'm sure many of you that have never been able to visit Turkey will love to do so one day. So, as you can tell, croissant we're going to be getting later on. You're going to be getting some croissant later. But for now, let's take you through, you know, the journey of these beautiful airport. That's the McDonald's up there, I believe, for those that wants to have meal. This airport is fantastic. It's big, it's massive, and lot and lot of people continue to travel through these airports. And one thing I can tell you is Koiki Media, we bring it closer to you. And that's exactly what we are doing right now. Istanbul Airport, Turkey, is about 3 hours from London, and many other different flights are traveling from here as well. La LC Waikiki That's branding for clothes, all kind of whatever you need. Everyone, you could get also the duty free. Quite a lot is going on here. And I can tell you, this is a magnificent airport. And that is the reason why we are bringing it closer to you. You can charge your phone. You could easily get lost as well. I can tell you the structure is beautiful. As you can tell, it's a beautiful structure. And make sure you are not missing your flight. Very, very important, because you see, you can get a free Wi-Fi. As you get into the airport, you connect to the IGA Wi-Fi, and it says, "Enjoy free TK Wi-Fi. Turkish airline passenger can access TK Wi-Fi without using a kiosk." That means that many people can have access to the internet as quickly as possible. Not sure what this is all about. Let's have a look at it. And you could tell that that is the airport museum as well. Beautiful. And Koiki Media is bringing it closer, closer to your doorsteps. And that's exactly what we are doing. Lego, you got the Lego there. You could get your Lego as you're traveling. You could get T-shirt, you could swap, you could change. Quite a lot of duty free, lot of opportunity as well. And that's exactly what we are doing, blogging this out for you to see. So those of you that have not been privileged to have traveled to Turkey before, maybe this will excite you to get a connecting flight into Turkey. And then from there, you see all the meal, beautiful. As you can tell there, these are nice cheese, all the Turkish food. As you can tell, very proud cuisine. Once again, this is Koiki Media, bringing the world closer to your doorsteps. Let's see what is in that showcase. As I'm showing you all these, is just to remind us that the only option now is for you to follow this platform so that you can be able to know more. Wow, look at that. From the old phone to the new phone to the smartphone, butterfly, busy, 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 Balakav, one of the Turkish delight meal. Ẹ jẹ́ ká lọ sí duty free. Mo fẹ́ lọ ra nǹkan nínú duty free. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé lórí àwọn èèyàn wọ́n ṣe ń bomi mu. Omi wà important. Omi wà very, very important. Tí a bá ń kígbe, tá à ń pariwo, kò ń ṣe pé torí ti tara wa, torí ti everybody, pé kí ayé ìrọ̀rùn lè wà fún wa, ìyẹn la ṣe ń pariwo. Kò ń ṣe torí olóyè Ìgbòho, kò ń ṣe torí Ìgbòho, kò ń ṣe torí bàbá Akíntóyè, torí ara wa, ká lè bọ́ nínú wàhálà àti ìdààmú tí Nàìjíríà kó wa sí. À produce nǹkan kan, ó kọ̀ tóbi bọ̀ fún ni, ó tóbi bọ̀ fún. So mo fẹ́ wo ìgbàlódé, kákọ́ àbọ̀rọ̀ mòye yín nísìn. A produce nǹkan kan for 64 years, kò sí nǹkan kan tá à ń produce. Ẹ kàn parọ́ fúnra wa. Perfume, a produce. Oúnjẹ, àwa la ní chocolate, a produce ẹ̀. Ìyà kan ń já àwọn èèyàn lójoojúmọ́. Ìjọ la fẹ́ ṣe gbogbo yẹn dà? Ìdí táwa kan ṣe sọ pé no, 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 a lè continue báyìí. No, get the hell out of Nigeria now. Ká kúrò ní Nàìjíríà. Mo gbé sínú basket. Ká kúrò ní Nàìjíríà. Nàìjíríà tó ṣiṣẹ́ o, Nàìjíríà tó ní value system kankan, ṣiṣẹ́ fọmọdé, kò ṣiṣẹ́ fàgbàlagbà, fìyà jẹ everybody. Eh? Basic things of life, wọ́n lè produce ẹ̀. Eh? Gbogbo nǹkan, kò sí nǹkan kan tá lè produce. Ìyẹn lẹ wá ní káwa jókòó tì. Á lè jókòó tì yẹn o. We need to get out of Nigeria now. So mo dẹ̀ mọ̀ pé a ti ń súnmọ́ bẹ́ẹ̀. Ká má kọ̀ give up, ká má give up, ká keep pushing. Àwa la ní kòkó. Bí mi àti olóyè ṣe sọ ní Heathrow Airport níjọ́sí, àwa la ní kòkó. Kò sí chocolate kankan tá à ń produce. We can produce the basic chocolate tí a lè máa tà fáwọn èèyàn. So blue eye. So èmi mọ̀ pé whether we like it or not, ṣẹ́rí gbogbo ohun tó yẹ káwa náà oríṣiríṣi tá a máa ṣe ní Nígbà táwọn èèyàn bá wá sílẹ̀ wa, magnet. But èmi mọ̀ pé àwọn ọmọ Yorùbá ti ready. Mo mọ̀ pé a ti ready. Ó kàn jẹ́ pé àwọn jẹgúrújẹrá olóṣèlú, àwọn jẹgúrújẹrá olóṣèlú wọ́n ò fẹ́ jẹ́ kẹ́ ṣe kí ni? Àwọn jẹgúrújẹrá olóṣèlú wọ́n ò fẹ́ jẹ́ ká lọ sí iwájú. Wọ́n fẹ́ ká lọ síwájú, ká wà lójú kan, àbí? No, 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 a lè sí lójú kan. We need to get out now. A dẹ̀ gbọ́dọ̀ get out quickly kó má pẹ́ ju bó ṣe yẹ lọ. Èmi dẹ̀ mọ̀ pé dúdùn lọ́sàn máa so láṣẹ Èdùmàrè. Àwa la ní sí àgbẹ̀yìn, bí àṣà bá mi olóyè Ìgbòho ṣe máa ń sọ ní gbogbo ìgbà. Gbogbo ìlú ló ní product tiwọn, Turkish Delight, gbogbo àwọn product tiwa náà tá ń tà nílẹ̀ Yorùbá, tá bá package ẹ̀ dáadáa, táwọn èèyàn tó ń travel, wàá ra nǹkan kan, èèyàn máa ra nǹkan kan ṣáà ni, wàá náwó. O gbọ́dọ̀ náwó nígbà tó bá ń travel, tó dẹ̀ pé duty free ni, wàá náwó. Ẹ́ àwa la ní gold, àwa la ní silver, àgbádùn ẹ̀. Ẹ́ gbogbo eléyìí la ṣe ń sọ pé ẹ má jẹ́ ká waste time ara wa. Ẹ jẹ́ ká move out of Nigeria now, ká move out ní kíákíá so that ká lè ṣe kí ni, ká lè ní àṣeyọrí. Èmi dẹ̀ mọ̀ pé dúdùn lọ́sàn máa so láṣẹ Èdùmàrè, àní ṣe lásán. Orúkọ tèmi ní Koiki Media. A wà ní duty free ní Istanbul Airport gẹ́gẹ́ bí ẹ ti ṣe wò níwájú yín. Ire o. Tẹ́tí máa mọ̀ pé ìkà làwọn olóṣèlú ṣẹ̀rọ mi wọ́n ò lè ṣe drinking up. Ẹ jẹ́ kí n ṣe báyìí, portable drinking water, portable, portable, ó ṣe portable tó ń kọrin o. Ṣẹ́rí omi nísìn, ṣẹ́rí wàá rọ́, wàá mú. Tó bá fẹ́ omi gbóná, sórí omi gbóná. Ah, ẹ̀yin ọmọ Yorùbá, nígbà tí ìlú kan wà for 64 years kò fún wa ní omi, for 64 years wọ́n refuse láti fún wa ní drinking water, omi tí àwọn èèyàn lè mu. Ṣé ìlú yẹn la wá ń expect pé kó ṣiṣẹ́? Ẹ́ ìlú yẹn la wá ń expect pé kó ṣiṣẹ́ tí kò lè fún wa lómi? Ẹ wo mi, ẹ Istanbul Airport la wà yìí. Ẹ wo bó ṣe busy. The meeting point of the world lọ́pẹ́ is the meeting point of the world until tí a bá sọ pé enough is enough. Ẹ enough is enough yẹn mi pé ó gbọ́dọ̀ jẹ́ enough is enough. A bá Nàìjíríà ṣe mọ́. Nàìjíríà is a time waster, ó kàn waste time wa ni. Ẹ ká get the hell out of Nigeria, ká lè gba country tiwa. Mo dẹ̀ mọ̀ pé dúdùn lọ́sàn máa so. So ìlú tó lè fún wa ní drinking water, omi, kò sómi láwọn abúlé wa, kò sí nǹkan kan tó ń ṣiṣẹ́. Ìjọ la máa jókòó ṣe yẹn dà? Ẹ jẹ́ ká kúrò ní Nàìjíríà ní kíákíá. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ṣé mo táwọn olóṣèlú mọ̀ọ́mọ̀ ṣe ni pé wọ́n mọ̀ pé tẹ bá ti jágbọ́n wọn, ẹ̀ ta ti já ọgbọ́n wọn, tí o mọ ẹ̀tọ́ ẹ̀, o ti understand gbogbo nǹkan tí à ń sọ yẹn, ẹ̀ ó máa ní òpin. Now, Istanbul Airport lélẹ̀, sórí sórí bó ṣe gùn lọ. Mo ti fi fídíò nígbà tí plane yẹn fi land, mo ti fi wọ̀n wá. Ẹ ti understand, the meeting point of the world òun ni wọ́n pe Istanbul Airport yìí. Kí ló mean by that? Different countries around the world, wọ́n máa gba bíbá kọjá. Ẹni tó ń lọ sí Saudi Arabia, ẹni tó ń lọ sí Africa, ẹni tó ń lọ sí Europe, ẹni tó ń lọ sí Australia, tó ń lọ sí New Zealand. Àbọ̀rọ̀ wọ̀nyẹn nísìn, ìyẹn ló ṣe pé ní the meeting point of the world. Now, tá bá wọ́n sọ pé a fẹ́ gba country tiwa náà, kí ni nǹkan tá à ń try láti sọ? Because a mọ̀ pé ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, a ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní nǹkan tó yẹ kí a máa jẹ. Magical journey start here. Ṣẹ́rí Istanbul Airport, WiFi tí mò ń lò ẹ́ free ni, mo ní láti sanwó fún. Mo ń bọ̀ o. The WiFi tí mo connect pẹ̀lú ẹ, it is free WiFi. Ṣẹ́rí, ó ti sọ pé mo wà connected pẹ̀lú ẹ̀, free ni. Now, how do we get out of Nigeria? Òun ni pé kí wọ́n tí à ń sọ fún kó lè sọ fẹ́ lòmíì. Ẹ má máa ní ẹ wọ́n ì tí gbọ́. Àwọn tó ì tí gbọ́ yẹn, wọ́n deliberate ni wọ́n fẹ́ yẹ kó gbọ́.
Because tó mọ̀ pé tó bá ti gbọ́, gbogbo a máa já. Now, ẹ jẹ́ ká wo gbogbo country tí ìlú yìí ń lọ. Ẹ jẹ́ ká wo gbogbo àwọn countries yẹn. Ẹ jẹ́ ká sáré wo àwọn countries yẹn. Ó ń lọ sí many countries across the globe. Many countries ní airport yìí ló connect àwọn èèyàn tí wọ́n travel lọ sí different places, tí wọ́n ń lọ káàkiri. Now, wọ́n ń lọ sí Dublin, Malaga, Bilbao, wọ́n lọ sí London, Bucharest, Dar es Salaam, Paris, Abu Dhabi, Belgrade, Dakar, Dallas, Athens, Birmingham, Moscow, Manchester, Sarajevo, Algeria. Ó ń lọ sí Detroit, Austin, New York, Barcelona, Sydney, Stockholm, Oslo, Tallinn, Toronto. Kódà ó ń lọ sí Lagos, ó ń lọ sí Luxembourg, ó ń lọ sí gbogbo ìlú tó ń lọ yẹn. These are the reason why táwa ṣe sọ pé no, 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 a lè continue pẹ̀lú wọn Nàìjíríà, kò possible. A gbọ́dọ̀ exit ẹ̀, torí pé tá a bá exit wọn Nàìjíríà ẹ̀, wọn Nàìjíríà fúnra rẹ̀ is a crime scene for humanity, and that is the reason why Yoruba Nation is the solution. Yoruba Nation is the answer. Yoruba Nation is the key to the success. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, a ṣèṣe fún wa. Koiki Media, live from Istanbul Airport, bringing the world closer to your doorsteps. Tẹ̀lé bá fún mi ní blanket. Koiki Media, bringing the world closer to your doorsteps as we continue to give you reason tí àwa náà ṣe láti dá dúró, ká lè gba country, káyé wa lè better. Gbogbo ilé la ṣe ń sọ pé tó bá ti travel out, wà ní better understanding ẹ̀. Yorùbá Nation ń tẹ̀síwájú, no retreat, no surrender. Koiki Media. Nígbà tó bá ti kúrò nù Nàìjíríà ló máa mọ̀ pé definitely pé Nàìjíríà yẹn kò ń ṣe country rárá, kò respect anybody, kò ní value, kò yẹ nísìn. Tí a ṣe ń sọ pé ká gba orílẹ̀-èdè wa, kò yẹ nísìn, ká tètè kúrò ní Nàìjíríà ká lè rí àṣeyọrí ṣe. But ọ̀pọ̀lọpọ̀ yín ní ẹ fẹ́ bẹ́ẹ̀, pèmí mọ̀ pé fẹ́, ó kù díẹ̀ ni, ó kù díẹ̀. Yorùbá Nation tẹ́ ẹ fẹ́ yẹn, ẹ tipátipá, by fire by force, ẹ máa ní láti fẹ́. Ó kù díẹ̀. Koiki Media, bringing the world closer to your doorsteps. Wọ́n pè lọ́jọ́ kan, àwa náà máa ní country tiwa, a máa ní airline tiwa tó ń pè ní Yorùbá Nation Airline. Ẹ wo Turkish Airline. Ẹ ǹjẹ́ táwa náà bá ti ní country tiwa, àmọ́ pa ti ní system tó ṣiṣẹ́. Ìdí tá a ṣe ń sọ pé a fẹ́ country tiwa nìyẹn. Àbọ̀rọ̀ mo yẹ yín nísìn. Istanbul, 30th of January 2025. Koiki Media, Yorùbá Nation, no going back. À ń tẹ̀síwájú. Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè.
Okay.
A18.
Okay, you are transferring.
Yeah, I because they did not send me the job because then I will have to.
Oh, all right.
I just need to but you are here, and maybe I'll take you or somebody else might be. Okay.
Koiki Media, Heathrow Terminal 2, Yorùbá Nation tó ń tẹ̀síwájú. No retreat, no surrender, no going back, no going back. Ṣòrérò láago 4:30 àbí aago 4 fi lọ lù orí time. Ṣòrérò.
Yes, ma'am.
Different countries, different people going different places. Bí tí bàbá Akíntóyè ń sọ leléyìí o, pé káwa náà lè jàǹfààní. Àǹfààní kí là ń sọ? Àǹfààní pé ká dá dúró, kólúkálukú kó ṣe kí ni, kó ní country tiẹ̀. Àbọ̀rọ̀ mọ̀ yẹ nísìn. But ṣòrérò, ṣòrérò láàárọ̀ ẹ sórí ṣòrérò bó ṣe sún Olúkálùkù ń lọ sílùú wọn àbí wọ́n ń lọ síbì kan, wọ́n ní destination, wọ́n ní country, wọ́n ní èdè. Èdè wo ní Nàìjíríà? Kò lédè kan parọ́ fúnra wa ni. Ẹ jẹ́ ká tètè kó má yẹ pé ẹ̀kọ́ wọn máa wo eléyìí bí movie ni. Mo dẹ̀ fẹ́ kẹ́ wo bí movie, so mo fẹ́ kó olúkálùkù náà kó jàǹfààní. Àǹfààní yẹn ni pé ká gba country tiwa, ká gba orílẹ̀-èdè wa. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ̀ kẹ́ni kankan fúnlẹ̀ pé Nàìjíríà ṣe máa ṣiṣẹ́ o. Irọ́, irọ́, irọ́ kàbìtì. Nàìjíríà ò lè ṣiṣẹ́, forget it. The end of Nigeria la wà. Kólúkálukú máa dá lọ, ká lọ ṣe ní ta bá fẹ́. Kí Yorùbá dá lọ, Igbo dá lọ, Haúsá dá lọ, kólúkálukú ṣe tó bá wù. Òun nìkan lọ́nà àbáyọ. Àbọ̀rọ̀ mọ̀ yẹ nísìn. Ẹ̀ kẹ́ni kankan fúnlẹ̀ pé Nàìjíríà máa ṣiṣẹ́. Kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Sí mi ló wà lẹ́yìn yẹn. A jọ ń check out láàárọ̀ yìí. Heathrow Airport Terminal 2, ṣòrérò ìlú kọ̀ọ̀kan, èdè ọ̀tọ̀ọ̀tọ̀, olúkálukú níbi tó ń lọ káàkiri gbogbo àgbáyé. Ẹ jẹ́ ká jà, ká gba ilẹ̀ wa padà, ká lè dá dúró, ká lè rí àṣeyọrí ṣe láyé. Mo kí bàbá wa Akíntóyè, mo kí olóyè Ìgbòho, mo kí YSDM, mo kí World Media, mo kí Independent Media, mo kí Ìlànà US, Canada, mo kí gbogbo wa pé let's continue to strive and we will eventually get to our destination. Sórí behind me lẹ́yìn yẹn, gbogbo ibi tí country oríṣiríṣi tó lókàlùkù ń lọ, òun ló wà lẹ́yìn mi yẹn. So láìpẹ́ láì jìnnà, adélẹ̀ lè rí. Mo kí gbogbo àwa tá à ń ṣe gbìyànjú, ẹ má yẹ kó sú wa, ẹ dẹ̀ má yẹ kó rẹ̀ wá. No retreat, no surrender, no going back. Terminal 2, Heathrow Airport, Koiki Media. Ó ń lọ nìyẹn. No going back, no retreat, no surrender. Tó bá ní country tó ń ṣiṣẹ́, ò ní ní láti wà too stress. Ní tó bá fẹ́ ṣe, wà lè ṣe ní kíákíá. Àwa tí ń gbéra nìyẹn o. Ìrìn àjò tún yá, àṣẹ Èdùmàrè. Koiki Media, 30th January, aago 4:30. Sórí ti busy pa Heathrow Terminal 2, Yorùbá Nation ó ń tẹ̀síwájú, àṣẹ Èdùmàrè. 30th January, Terminal 2, Heathrow Airport. Koiki Media heading out as we continue our campaign towards Yoruba Nation. Bí mo ṣe fẹ́ kí gbogbo ọmọ Yorùbá náà kó láǹfààní àti lè move from point A to point B, tí ibi tó bá wùn ẹ́ tó fẹ́ lọ nígbà tí country tó bá ń ṣiṣẹ́. Gbogbo àwọn ìlú tẹ̀ ń wò yìí nísìn, ṣẹ́rí airport, ilẹ̀ ti mọ́. And that's my mom there. We're getting ready to head out. Yorùbá Nation must come, láṣẹ Èdùmàrè. Ṣẹ́rí Terminal 2, Heathrow Airport. Nígbà táwa náà bá ní orílẹ̀-èdè wa tán, ibi tó bá wùn ẹ́ ló lè lọ nígbà yẹn, àṣẹ Èdùmàrè. 30th January, Terminal 2, Heathrow Airport. Koiki Media heading out as we continue our campaign towards Yoruba Nation. Bí mo ṣe fẹ́ kí gbogbo ọmọ Yorùbá náà kó láǹfààní àti lè move from point A to point B, tí ibi tó bá wùn ẹ́ tó fẹ́ lọ nígbà tí country tó bá ń ṣiṣẹ́. Gbogbo àwọn ìlú tẹ̀ ń wò yìí nísìn, ṣẹ́rí airport, ilẹ̀ ti mọ́. And that's my mom there. We're getting ready to head out. Yoruba Nation must come, láṣẹ Èdùmàrè. Ṣẹ́rí Terminal 2, Heathrow Airport. Nígbà táwa náà bá ní orílẹ̀-èdè wa tán, ibi tó bá wùn ẹ́ ló lè lọ nígbà yẹn, àṣẹ Èdùmàrè.